Mide Martins la rí tó ń dunnú lọ́wọ́ o. Àná ni ọjọ́ ìbí rẹ̀, òní ni ọjọ́ ìbí ọkọ rẹ̀ náà. Happy birthday to them, many more years to celebrate. Bá ṣe rí Afeez Ọwọ́, our able director, bí wọ́n ṣe kó owó kàbìtìkàbìtì láti fi surprise Mide nìyẹn. Ah, she was so happy and excited. Ó pọn, ẹ wo ibi tó ti pọ́n sẹ́yìn lélẹ̀, ó pọn Afeez Ọwọ́ sẹ́yìn ni, ó tún kúnlẹ̀ fún. If you are coming across our channel for the first time, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa subscribe, ẹ bá wa follow for more updates. I love you so much. Báyìí la ṣe rí Mide tó ṣe bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ pé ó ṣeun gidi gan bó ṣe surprise o. Ó ní every year bó ṣe máa ń surprise òun lélẹ̀ fún birthday òun. Owó kábìtì lárí tó kó sínú envelope. Enjoy the rest of your video. I appreciate you. Ẹ tún lè bá subscribe.
Akọ́mọ máa wẹ̀yìn, akọ́mọ máa wẹ̀yìn, májẹ̀ ń jábọ́. Akọ́mọ máa já lulẹ̀, akọ́mọ máa já lulẹ̀, akọ́mọ máa já lulẹ̀, májẹ̀ ń jábọ́.
This is the moment I have been waiting for since yesterday. Since yesterday, mo ti retí envelope. So, kódà gan mo ti lose hope pé ọdún yìí.
Bóyá ọdún ìlẹ̀ bẹ́ẹ̀.
Òfégè ni.
Ọbẹ̀ oníṣẹ́lẹ̀.
Ẹ̀hẹ́. Ah,
Àjẹ wà ó gbà tó ẹ bàbá mi.
Because envelope yẹn ò kí ń sábà ga báyìí. So torí ẹ̀ ni mo ṣe ń tà láti
Ẹ bọ́ bàtà, ẹ bọ́ bàtà.
Kí n fi lè.
Wàrà fa náà mo kánà.
Ẹ gbọ́dọ̀ kẹ́
Hey! Hey!
Ọgbọ́n mi dé.
Ọ̀rọ̀ ẹ ṣọ́ọ̀kì mi o. That's it, that's it.
That's it.
That kind thing.
That's it.
Yọ̀rọ̀gọ̀ wẹ̀.
Mo ṣe props náà.
Wò fi wòtòwòtò sọ́rí. Razak.
Ẹ̀yin set, ẹ̀yin set náà mi ṣe props.
Ó kì síbẹ̀, ó kì síbẹ̀.
Odindi lódindi ló wà.
Bẹ́ẹ̀ni o. Ọ̀ntọ́ọ̀sì.
Bí àṣà kà mọ́ kan báyìí.
Bó ṣe jẹ́ gbọ̀ngàn.
Wàláì wọ́n lè kọ́ sí síbẹ̀.
Ajé.
Wow.
Ẹ lè kọ́ sí síbẹ̀.
Ẹ wo ipò ló gbà lọ́tẹ̀. Ó yá gbé mi tán. Súnmọ́yìn, Súnmọ́yìn, mo
Mástà pọmọpọmọ pọ̀ ní o, pọ̀ ní. Mástà pọmọpọmọ pọ̀ ní o, pọ̀ ní. Akọ́mọ máa wẹ̀yìn, akọ́mọ máa wẹ̀yìn, akọ́mọ máa wẹ̀yìn, má jẹ́ ń jábọ́. Akọ́mọ máa já lulẹ̀, akọ́mọ máa já lulẹ̀, akọ́mọ máa já lulẹ̀.